Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ó dàbí wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ wípé Yorùbá Nation ó yàtọ̀ sí politics. Àwọn tó ń ṣe politics, wọ́n ń fi ẹ̀yin sínú oko ẹrú. Àwọn Yorùbá Nation fẹ́ yọ yín kò nínú oko ẹrú. Ṣe rí i pé ó yàtọ̀ síra wọn? Ṣùgbọ́n mo rí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn yẹn ni àwọn ọmọ Yorùbá ń fi ẹnu gbé ṣubú. Ẹ má worry, ó kù ìṣẹ́jú kan, àgọ́ àwọn Yorùbá Nation ló máa di ẹ̀dìyẹ yín very soon. Ìwọ wo fíìmù tó ń lọ, ṣe rí nǹkan tí gbogbo yín kọ̀ sílẹ̀ yẹn, òun lẹ máa wá padà ṣe. Kí ni nǹkan yẹn? Yorùbá Nation. Kí n tó lọ, jẹ́ sáré clear ẹ̀ fún ẹ. Tẹ́ ẹ bá ti dé Yorùbá Nation, ẹ̀yin lẹ máa máa control mi yín, ẹ̀yin lẹ máa máa control gbogbo resources yín, ẹ̀yin lẹ máa máa control èdè àṣà yín. Ìyẹn ni Yorùbá Nation. Eku á lè ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n wọ́n Nàìjíríà, àwọn British, àwọn Fúlàní, àwọn ọmọ Ìgbò ló wá máa control yín o. Láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ní àjòjì ló ti ń control ìran Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ jí, ẹ má sùn.